You dey call, you dey call, you no see your call. Ṣé o rí pé mò ń pè ẹ́ ní o ṣe gbé kọ̀? Kí ló tó gbé kọ̀?
Ọmọ tó ń bọ̀ yẹn, èmi kọ́ ni máa kọrin yẹn fún nǹkan tó máa kọ́ fún akọ.
Gbọ́dọ̀ ti parí síbẹ̀ o, bẹ́ẹ̀ wà yìí, 3 times 5 ló jẹ́ 15. 15 hours mo máa wà. Lásán ló pè ní, eré ló pè ní, èmi Marlians. Mo dábàá fojú ní ọmọ dárúkọ má pè mí mọ́.
Irú àwọn ìfúnra rẹ̀ ò sí eléyìí. Dákun, ṣe mo jẹ́ lówó rí ni?